Ó mà ṣe o, àgbàrá òjò gbọ́mọ ọdún 4 lọ lẹ́kọ̀ọ́. Títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ ni àwọn mọ̀lẹ́bí kan ṣì ń wá òkú ọmọ wọn, olóògbé Chukwuemeka Okoro, tómi gbé lọ lọ́jọ́ 14 oṣù kẹrin ọdún yìí. Wọ́n ní àgbàrá òjò tó rọ̀ lọ́jọ́ yìí ló gbé ọmọ náà lọ. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn Punch ṣe sọ, ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù yìí ni àròọ̀dá òjò kan wáyé lágbègbè Ọgbà. Wọ́n ní lásìkò tí òjò tó lágbára náà rọ̀ lọ́wọ́ ni ọmọ náà tó dúró lẹ́gbẹ̀ẹ́ kòtò ìdaminù kan tó wà níwájú ìta yìí ní ẹsẹ̀ rẹ̀ yẹ̀ sínú kòtò ìdaminù ńlá kan tí wọ́n ń pè ní canal lédè òyìnbó tó wà níwájú ilé wọn ọ̀hún ládùúgbò Nobu ní Oníbàtà nílùú Ọgbà nítòsí Ìkẹjà nípínlẹ̀ Èkó. Lójú ẹsẹ̀ sì ni àgbàrá òjò ọ̀hún ti gbé ọmọ ọ̀hún lọ pátápátá tí kò sẹ́ni tó láǹfààní láti dóòlà ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ àwọn ará àdúgbò náà ni wọ́n jáde lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 14 oṣù yìí láti ran àwọn òbí ọmọ ọ̀hún lọ́wọ́ kí wọ́n lè bá wọn wá òkú Chukwuemeka níbi tí àgbàrá òjò gbé lọ, ṣùgbọ́n tí kò so èso rere. Bàbá ọmọ náà, Ọ̀gbẹ́ni Ikechukwu, ní ohun kan ṣoṣo tó jẹ òun lógún jù lọ báyìí ni bí òun yóò ṣe rí òkú ọmọ òun yọ jáde nínú odò tí òun yóò sì lè sìn ín nílànà tó tẹ́ òun lọ́rùn. Ó ní, inú mi kò dùn rárá pé látìgbà tí ọmọ mi ti kú, a kò tí ì rí òkú ẹ̀ gbé jáde. Kò síbi tá a kò tí ì wá òkú Chukwuemeka dé. Àti dé agbègbè kan báyìí tí wọ́n ń pè ní Alágboolé, bákan náà láti dé Akíntólú, kódà àti dé Kárà, ṣùgbọ́n kò sóhun tó jọ ọ́. Lórí ọ̀rọ̀ kòtò ìdaminù tó ṣekú pa olóògbé yìí, àwọn olùgbé agbègbè náà tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ sọ pé bí ẹni pé ìjọba fi kòtò ìdaminù ọ̀hún dẹ páńpẹ́ ikú fáwọn olùgbé agbègbè náà ni, nítorí pé aburú tó ti ṣe fáwọn ti ju àǹfààní rẹ̀ lọ báyìí. A gbọ́ pé gbogbo ìgbà tí òjò ńlá bá ti rọ̀ lágbègbè náà ní gbogbo àwọn olùgbé ibẹ̀ kì í ní àlàáfíà rárá, tí àgbàrá òjò á sì ya wọlé wọn gidigidi. Iṣẹ́ àṣepatì tíjọba ṣe yìí kò jẹ́ kí àwọn aráàlú gbádùn rárá, tí wọ́n sì láwọn ti ké síjọba títí pé kí wọ́n wá bá wọn ṣiṣẹ́ náà parí kó tó di pé òjò ọdún yìí yóò tún bẹ̀rẹ̀, ṣùgbọ́n tí wọn kò tí ì wá. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.